A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
Sẹ́yìn òrìrà ẹni ẹ̀yọ́ ọmọ kéwù rẹ̀ náà lẹ́ ń bíjà rẹ̀ náà. Ẹ wá wo battalions of people, ẹ wo millions of people tí ń bíjà àbálágbá yìí. Mélòó lọmọ kéwù bàbá ti ń sọ̀rọ̀ nígbà tí mo fi bẹ́ẹ̀ kọ́ wọn, tí mo fi rí bẹ́ẹ̀ kọ́ wọn? Mélòó lọmọ kéwù bàbá ti ń sọ̀rọ̀? Ẹ sọ fún mi, ọmọ kéwù bàbá mélòó ló ń sọ̀rọ̀ social media? Mélòó ni wọ́n? Wọn fàbàjá bẹ́ẹ̀ kọ́ wọn, fi rí bẹ́ẹ̀ kọ́ wọn. Ẹ̀ náà lẹ́ fi ń kọ́ àwọn ọmọ, lẹ́ fi rí bú kọ́ wọn. Kí wọ́n máa sọ pé ọmọ kéwù rẹ̀ bàbá mufti ní bó síbo mo máa tíra ìsara bàbá mufti náà. Wo kórìsì bàbá mufti, ṣé ó jẹ́ irú tí wọ́n lè bíìdì? Ṣé ó jẹ́ irú tí wọ́n lè kọ́ kéwù? Ṣé bàbá mufti jọ irú tí wọ́n lè kọ́ kéwù gbèsè ayé rẹ̀? Wo máa tíra ìsara wọn náà ní Quran fi Quran máa fi Quran tú Quran ní àdìsí ní títún àtọ́lọ́ta náà máa tọrọ Sheikh Adam ibi tẹ́ bá àbá náà nù ìtọ́lọ̀ ń sọ ni ìtàn náà Muhammad sọ ni àdìsí tó gbádùn ó sì fọ̀rọ̀ Sheikh Adam ó fi yanjú ẹ̀. Sọ ọmọ kéwù Sheikh Adam kan ti ń sọrú ẹ̀ tó gbé Sheikh Adam rù láyé ní gbogbo àgbáyé, tó mú ọ̀rọ̀ àfa ẹ̀ tó ọ̀rọ̀ àfa rẹ̀ jọ lógún, tó mú ọ̀rọ̀ àfa ẹ̀ lọ́kùnkúndùn pé òun àfa mi, àfa mi, àfa mi, ta ní pariwo láyé mọ̀lánà ṣe sùn farikò ní kí ipa bíi títa ló ń tọ̀ ẹ̀sà lọ́jẹ́ gbogbo ibi tó bá dé láyé ẹni àìsà ni. Èyí tó sì ń sọ ni pé àwọn bàbá kan, àwọn bàbá alábàjẹ́ mú ọ wá bó ṣe jọba ń bẹ̀ wọn tọ́nà sílẹ̀ sá náà lọ sílẹ̀ sá lọ́dọ̀ Sheikh Adam. Bí àwọn ọmọ ṣe jẹ́ sá láàrin ọmọ bàbá miskin tọ́lọ̀ sílẹ̀ sá àwọn tó fi ń rò pé tó fi ń rò pé inú ẹ̀mí rẹ̀ wọn bẹ́ẹ̀ náà lọ jẹ́ mọ́ríkàsì náà. Múrú ìwà ní mọ́ríkàsì ní gbogbo búlọ̀dù rẹ̀ múrú bàbá mufti wá ń bẹ̀. So ẹ̀sà Ọlọ́run ṣe bọ́dọ̀ ṣe ṣe gbogbo tó bá ti ń jẹ́ mọ́lẹ̀ kan kò ní sílò lásìkò ni. Ìjọba gbà tá ń ṣe Adamu náà lọ múrú Sheikh Adam wọn náà nínú gbà wọn. Ẹ inú ọmọ ya múru wọn bẹ níbi tá ti kéwú múru wọn bẹ, bẹ́ẹ̀ làlájẹgbà, bẹ́ẹ̀ ni bàbá alágbàjì, bẹ́ẹ̀ ni bàbá Abubakar àgbàgìdùmọ̀, bí Ọlọ́run sì máa ń ṣe é nìyẹn. Múrú rẹ̀ wá èyí tó yé inú àwọn àfihàn tí ò yé yín wọn á fi yé eléyìí tó pọ̀. Ọlọ́run já jọ yóò já máa bẹ gbogbo yẹn alágbàpọ̀ ẹ̀ lérí ibú ẹ̀ ní ṣe rire. Gbogbo yẹn àgbàlagbà lérí ibú tẹ̀ ń jáde ìkànnà jáde lálẹ́ yìí lọ́gẹ́ kéèyàn máa sọ pé ní màkàmà ẹni tóun bá tẹríba fún ọjọ́ orí ni kì í ṣe màkàmà. Ẹ wo ṣe tán ní kí ni lérí ibú àgbàlagbà lérí ibú tí ò ní ní àtibọ̀tán ẹni òfò àgbàlagbà wọ́n sọ yìí jáde lẹ́nu rẹ̀ ẹ àti gbogbo ẹ̀yin òpònú ẹranko burúkú pé ká fa máa kọ̀ǹpé pé kọ́ ọmọ kéwù máa sọ pé tá lọ́mọ kéwù rẹ̀ kọ́kọ́ àbá mufti kéwù rẹ̀ lọ́mọ ẹ̀yọ̀ kan o kì í sàfà àbá mufti Sheikh Adam làfà àbá mufti. Bàbá mufti láwọn bẹ̀rẹ̀ kéwù látọ̀dọ̀ bàbá tó bí àwọn lọ́mọ lẹ́yìn náà àfa àlefa bàbá tàràgbà tó kún láìpọ̀ lẹ́yìn náà wọ́n lọ da olúbi kó tó àkàn bàbá Sheikh Adam kó tó àkàn Mọ̀lánà Sheikh Miskin àti Miskin Billah Mọ̀lánà ọlọ́mọ sábà kẹ́ ogun wọn yáfi ogun wọn fún náà mà so quality tiẹ̀ ṣe taste bàbá kì í ṣe quality tó po irú ọkọ̀ di bàbá mufti. Múru wọn wá ń gbà tọ́ lọ tí wọ́n claim wọn pé wọ́n á múru wọn mí wọn nù tọ́ ọkọ́ tó déyàn, múru wọn mí wọn tọ́ lámìlà kánú bí ṣayé, múru wọn mí wọn nù àwọn tọ́ ọkọ́ tọ́ yàn tọ́ yanjú, múru wọn mí wọn tó lè fi proud. Òjò ṣọ́ọ̀bù Kùránì ṣe lọ́ṣìn tíra ní ọba ìrẹ́ ìwọ náà ti máa gbọ́ tó bá ń gbọ́ bí ó ti máa rántí nígbà tó ní ẹ ṣe lọ́sìn pẹ̀tẹ́ tí àkọ́ pé tí ó donate fún wa ní bàbá lágbájá lágbájá inú ẹni tó pín jọ ní bàbá Mọ̀lánà Mufti di àgbẹ̀ à ní àmà aláhàn tó ní ṣe bá ọmọ káàsì pọ́n mẹ́jọ náà kí ó tó donate ẹ̀rí tẹ́gbẹ́ àwọn Mufti ló donate kí tó rẹ lómi pín jọ níyì láti fi ṣẹ̀yẹ fún ọ tẹ́gbẹ́ àwọn Mufti ló pè. So ẹni ẹ̀sà ni bàbá ẹ̀ ló dẹ̀ ń ṣe lókè pè yìí lókè pè yìí bàbá kó wa Mufti ń ṣe bàbá anybody ni Mọ̀lánà Mufti di àṣẹ bàbá kó wa ni bàbá ẹ̀ ló ń ṣe ó dẹ̀ ju ọ lọ. Àgbákò tó ṣe náà ni pé ìfẹ́ kọ́ ọmọ kéwù kan ju ọ lọ eléyìí ti ju ọ lọ náà ṣé o lè wo ẹ tó dúró láti 99 láti tó láìpẹ́ tó ti ń ba àgbàgbà kò yìí ṣé o tẹ́ pé ń pọ̀ sí ni kí tó wàá pẹ́ kí tó dẹ̀yìn lẹ́yìn rẹ̀ tó wàá fi ibú tó fi ń ṣàyọyọ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kún ẹ̀rẹ́ ẹ máa gbọ́ lọ́la Ọlọ́run yá ju ọ lọ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo ẹlòmífẹ́ àwọn mufti kàpọ̀ ní ṣe yín o níkà kọ́ bá ṣe má fi ṣe àwọn mufti náà àti ìyàwó àtàwọn àti gbogbo tí ń jẹ́ bí àtàrà àtàwọn olólùfẹ́ ọ̀là la hawla wala quwwata illa billah. Assalamu alaikum.
Ẹjá gbàgbé ẹ̀ wọ́n á padà sọ́dọ̀ ọmọ yá mi Mọ̀lánà Sheikh Suleiman Al-Mufti mufti diyar Ìlọrin wa Kwara. Tọ́lọ̀ máa máa pọ́nlé, tọ́lọ̀ máa máa ṣàgbéga fún, tọ́lọ̀ máa máa gbé sókè tí inú wa sì dùn sí, tọ́lọ̀ gbé sókè ara wa yá sí. Ọlọ́run náà wá orí o fún Suleiman. Ọlọ́run sì ṣe Dáúdà ní sọ̀rọ̀, bàbá Suleiman ní sọ̀rọ̀. Gbogbo ẹni bá jẹ́ Suleiman láyé ní bàbá wọn. Àlùkùránì ló wí kò sí kó sẹ́nu. Èmi máa ń lọ fún bàbá mi, àlùkùránì yẹn wí. Ilé wa ní bàtí òbí bàbá mi wọ́n jẹ́ bàbá sí Suleiman ní wọ́n wí. Wọ́n ní káwọn akọ Kùránì o, wà ní àná kúrò láwọn yá wọ́n náà bí Suleiman tiẹ̀ dé. Káwà sọ dáwàdà. Bàbá adábọ̀rọ̀ ló ní lọ́wọ́. Wọ́n bá pè wọ́n sí pé àná kúrò láwọn ní bàbá mi Suleiman làwọn náà jẹ́. Bàbá Suleiman Farouk. Ọpẹ́ lọ́kàn.
Ọpẹ́, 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 ọpẹ́. Ọ̀sáyà sọ̀rọ̀ nígbà mo sì ní jọ wà nínú àwọn tẹ̀ bá gbàgbé. Ọpẹ́ lọ́pẹ́ sẹ́yìn Markaz. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ojú tí kálukú ní wo lọ́yàtọ̀, ojú tí kálukú ní wo lọ́yàtọ̀. Mo máa ń ká gbogbo àwọn diyar diyar, marakis marakis, madaris madaris, wal jami'at wal kulliyat, tilka al madaris kulluha.
Gbogbo àwọn ilé ẹ̀kọ́ yìí pátápátá.
امتحانات للطلبة.
Àdánwò ló jẹ́ fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ o.
واختبارات للأساتذة المتخرجين.
Lẹ́sìn Àfi máa gbìdánwò àwọn tí wọ́n ti jáde náà ni.
Ìdánwò. Ìdánwò lọ́mọ akẹ́kọ̀ọ́.
Ìdánwò ni fáwọn ọmọ akẹ́kọ̀ọ́.
Àdánwò ni wọ́n tó jáde.
Wọ́n wá jẹ́ àdánwò fáwọn tó ti jáde.
وبليات الكبرى.
Lẹ́sìn àdánwò ńláńlá tó wá ní fáwọn tí wọ́n jẹ́ àfáàgbà.
للكبار. المتفوقون.
Àwọn tí wọ́n ti gbáwájú.
مهما علت مقاديرهم.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe ń ga sí náà àdánwò náà máa ga sí.
ومهما ارتفعت مناسبهم.
Bí wọ́n bá ṣe ń ga sí náà ni àdánwò náà máa pọ̀ sí.
Àmì wọ̀.
Ní àmì wo náà máa pọ̀ sí.
Ìdánwò ni wọ́n máa kẹ́kọ̀ọ́.
Ìdánwò ni fáwọn akẹ́kọ̀ọ́.
Àdánwò ni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ jáde ní wà kan.
Àdánwò ni fáwọn tó ẹsẹ̀ jáde tí wọ́n Wọ́n wá jẹ́ àmì wò fáwọn tó ti lókè.
Àmì wo ni wọ́n tó lókè. امتحانات، اختبارات، بليات.
Fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ ó jẹ́ ìdánwò. Fáwọn tí wọ́n ti jáde lẹ́sẹ̀ wá nǹkan ó jẹ́ àdánwò. Fáwọn tí wọ́n ti wá lókè tán tó máa jẹ́ àmì wò fáwọn.
Àbá fún ẹni tó dókè ó ní wọn gbá bá tún lè sọ náà pé máa wà tó kọ́ àwọn àfihàn àwọn àti àjọ tọ́kí wù kíkọ́ tó máa ń pè yíò tí wọ́n dábìlì ìwọ́n lọ tọ́kí ní kíláàsì lọ lábá dé ọ̀dọ̀ wọn, wọ́n sì gbà bá kọ́ wọn ọmọ tí wọ́n náà látó kó sọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ sọ kankan mọ́ kọ́lá bẹ́ẹ̀ bá ṣe bí èmi ní kẹ́ máa bẹ̀rẹ̀ lọ ẹgbẹ́ ṣe bí èmi ìdàrú ọmọdé bàbá Suleiman káfá bá sọ bẹ́ẹ̀ lọ ní ọ̀tẹ̀ wọn káfá àti wọn sọ bẹ́ẹ̀ lọ ní ọ̀tẹ̀ wọn lọ́jọ́ tá mẹ́rin kí wá sí wọn wọn ò sí láì fún wọn àìmọye ẹ̀sìn tó máa kí wọ́n ṣe àfáà rẹ̀ àwọn òsì lè lè tó sákì tó fi ọmọ lọ. Àwọn tí wọ́n fi ọmọ lọ lálùbáríkà àlùbáríkà wọn ní sẹ́yìn ẹbí nǹkan òdìkú àbá tó lọ́wọ́ ní tó pọ̀ sí tó pọ̀ sí bá a sì sọ̀kalẹ̀ ló kù ìsọ̀kalẹ̀ wọn ní pèmí lẹ́kún gbogbo lórí kẹsìgbà àwọn tá a jọ kí la mọ́ o ètùgbẹ́ tó mọ̀ lórí lo ètùgbẹ́ tó rí lo lórí mú o ìgbẹ́ tó wá rí mú kó rí jù gbogbo ẹni orí jù kó rí rù gbogbo ẹni tó rí rù kó rí sùn kó mú kó dì í kó rù ní jẹ́ mọ̀dí rù ó wá sọ̀ lókun ọba àwọn àgbàlagbà tó púpọ̀ wọ́n ilé àwọn ọmọ pè mí nínú àwọn alájú mi náà bàbá yìí ń gbọ́ tẹ́ ń pè ọ́nú rédíò ní sẹ́yìn bá máa sẹ́yìn náà ẹ̀dá kan náà bẹ̀rẹ̀ pé lọ́dọ̀ yìí náà ń gbọ́ tẹ́ ń pè ọ́nú rédíò ní fún àṣìṣe wọn náà ni wọ́n máa pè ọ́ bẹ́ẹ̀ ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ bá pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ bá bàbá mi rẹ̀ alùpùpù bẹ́ẹ̀ wò fún sọ fún màmí sóòtù lè mọ́ wọn á ní báyìí bá ní ìwọ lóhùn kò pé wọ́n kọ́ ọ̀rẹ́ rẹ̀ bá kà báyìí bá ní ìwọ lóhùn kò pé wọ́n kọ́ wọ́n sì jọ ọ̀gá rẹ̀ ọgbà bẹ́ẹ̀ ni ẹ̀yà ọgbà lọ́tọ̀ ká.
Jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatulahi.